Nǹkan tí ìjọba lè ṣe, kí gbogbo state kan lọ man ààbò wọn fúnra wọn, kan lọ ṣètò ààbò wọn fúnra wọn.
Kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ́kọ́ mójútó ètò
Ìpínlẹ̀ kọ̀ọ̀kan ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ́ lọ mójútó ètò ààbò wọn fúnra wọn. Ìjọba, wọ́n ní láti equip àwọn Nigerian Army. Owó táwọn arákùnrin yẹn ń gbà, owó táwọn Nigerian Army ń gbà, salary wọn, take home wọn, owó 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 bíntín ni. Ẹni ẹ jẹ́ ká equip àwọn people yìí financially. Ẹ fún wọn ní nǹkan tó ń pè ní kọ́kọ́ incentives, kọ́ fún wọn ní owó gidi. Bàbá, tí kí ló ṣe tí Nigerian Army yìí tí ò lè máa gba ₦500,000 lóṣù as salary? Ẹ lọ́wọ́ police college, táwọn police tó ń gbà wọlé, wọ́n máa sùn, ẹ máa wo bí ìgbà míì tó máa sùn, wọ́n máa gbé foam sílẹ̀ ni, ó lè jẹ́ òkúta ló máa fi ṣe bed. Gbogbo police college, rubbish ni.
Wọ́n sásá bẹ́ẹ̀.
Ẹ wọ́n sásá bẹ́ẹ̀. Ẹ̀sìn ni, ẹ̀sìn kọ́ bàbá. Wọ́n wá gbé ẹ̀sìn yẹn sí. Àwọn kan fẹ́ ṣe pé ara ò ní rokùn, ara ò ní rẹ
Kó lọ. Ó fẹ́ dàbí pé ká máa bá
Àwọn tó ń jẹ́nu màdàrú.
Ẹ wá wo ohun tí mò ń sọ yìí pẹ̀lú ìlú tí mo náà wá visit yẹn, pẹ̀lú early night tí mò ń sọ yẹn, tá à ń rìn lóru. Bàmí bọ́lá ti ṣìmú tí nǹkan kan wá, tí gbogbo nǹkan wá dàrú níbi tó dàrú dé.
Ẹ olóòtú, ẹ ṣe fún ìbéèrè. Mo ti máa ń sọ fáwọn èèyàn tipẹ́ pé tẹ bá wo early 90s yẹn, Nàìjíríà ṣì kò tíì sí massive internet. Ṣe rí internet tó dé yẹn, ó wá expose a lot of things, ó ṣí gbogbo nǹkan tó pọ̀ lẹ̀, ó ṣí nǹkan tó pọ̀ lẹ̀ gan.
Bàmí, àwọn èèyàn ń bẹ nílùú yìí, gbogbo ohun tí wọ́n ń dáwọ́lé kò fẹ́ẹ̀ sí ohun tó yọrí sí rere. Sà, bàmí, nínú ìlú yìí, àwọn èèyàn ń ṣìṣe tí wọ́n ń ṣe sábàbí burúkú ní àwùjọ.
Bẹ́ẹ̀ni.
Ṣógun tẹ̀lé àwọn tí wọ́n ń bẹ ní diaspora náà ni? Ṣógun máa ń bẹ fún wọn? Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, gbogbo ibi tí ẹ bá wà káàkiri àgbáńlá ayé tí ẹ bá ń gbọ́ wa ní dédé àsìkò yìí. A ti tún balẹ̀ sórí ìkànnì tí a pè ní Bàbá àti Ìyá ní Diaspora. Ní òní, a fẹ́ yàtọ̀ díẹ̀. Àwọn nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lórí ìkànnì ti òní, ó ní bá ṣe pẹ̀lú àwọn awuyewuye tó ń lọ káàkiri ní orí ayélujára nípa ààbò ìlú. Ohun tí ó dẹ̀ já sí pé ó fa sábàbí dídá sí òun náà ni wípé àwọn èèyàn wa kan níbí báyìí, mo bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò Nàìjíríà. Wọ́n ní ẹ̀rù ń ba àwọn láti lọ sí ilé nítorí pé kò tiẹ̀ fẹ́ sí ibi tí àwọn lè fẹsẹ̀ sí mọ́ tí àwọn bá lọ sí ìlú Nàìjíríà. Èyí ló fa sábàbí kí n fi gbé àwọn àlejò ńlá, àwọn àgbàlagbà, bó tiẹ̀ já sí wípé wọn ò kí ń ṣe àjòjì lórí ìkànnì yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn àdéhùn tí wọ́n ṣe fún wa wípé gbogbo ìgbà tá a bá ti ní ó yá, àwọn wà available fún wa o, òun ló jẹ́ ká pè wọ́n láti pé kí wọ́n wá bá wa sọ díẹ̀ nípa insecurity, pé ààbò tó yọrantí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí ìkọlù fi ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbèríko káàkiri, la fi ní ká pe bàbá mi àgbàlagbà oyè, Dr. Alfred Savage Ẹ̀dà Nation. Bàbá, inú mi mà tún dùn láti rí yín.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé.
Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín pé ẹ mà kú àṣeyọrí ti jíjẹ́ ààrẹ gbogbo Yorùbá pátá ní Nottingham àti gbogbo agbègbè rẹ̀. Ẹ kú àṣeyọrí ọjọ́ tó kọjá.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé olóòtú, ẹ ṣé.
Oyè àmọ́rí o.
Ẹ ṣé, ẹ ṣé.
Kíkọ́ mọ̀ ṣe látọ̀dọ̀ Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run máa fún yín ṣe.
Àṣẹ bàbá mi, àṣẹ bàbá mi.
Bàmí, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ní fẹ́ gbà àkókò yín.
Bẹ́ẹ̀ ni sà.
Mo fẹ́ kí a sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹ̀, nítorí tá a bá sọ pé a wà ní diaspora àbí a bá sọ pé ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ kò kàn wá, ká rántí pé àwa náà ń lọ́lé. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sá láti lọ sílé nítorí pé ọkàn wọn ò balẹ̀. Bàbá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ẹ ṣé, olótù.
Ẹ ṣé.
Ẹ̀yin aráalé, mo kí yín o. Mo kí yín, ẹ dẹ̀ kú ìfẹ́ tí ẹ ní sí ètò yìí. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni, tẹ́ bá ṣe ń wo ètò yìí, ẹ máa share, kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa subscribe.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ṣe rí, ọwọ́ kan ò gbẹ́rù dórí o. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ètò yìí, ètò tó lárinrin ni, ètò tó yí mọ́lẹ̀ ni.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, tẹ́ bá ti ń wò báyìí, kẹ́ máa like, kẹ́ dẹ̀ máa share, kẹ́ dẹ̀ máa subscribe ni.
Ẹ ṣeun.
Lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ máa tẹ̀ ni, kẹ́ máa tẹ̀ sójú ẹ̀, máa tẹ̀ sójú ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ lágbára Ọlọ́run, gbogbo wa náà, gbogbo nǹkan tá a bá dáwọ́lé, a máa yọrí sí rere.
Àṣẹ bá mi.
Olótù.
Ẹ ṣe sá.
Ẹ ṣé gan, aráalé. Orúkọ tèmi ni Aṣíwájú Alfred Savage. Èmi ni ààrẹ tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ fún gbogbo ọmọ Yorùbá ní Nottingham, Nottinghamshire, ní ìlú United Kingdom. Inú mi dùn láti padà sórí ètò yìí.
Ẹ ṣeun.
Ẹ rántí pé èmi ni mo jẹ́ àlejò àkọ́kọ́ tó kọ́kọ́ wá ń gbà tí mi ò tí ì jẹ́ ààrẹ.
Bẹ́ẹ̀ ni, bá mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, mo dẹ̀ tún padà wá ń sìn torí ètò yìí, ètò wa ni, a dẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa.
Ẹ ṣeun
So olótú, gẹ́gẹ́ bí ìbéèrè yín, ṣe rí, tógìrì ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí, mo ti ń sọ kínní tipẹ́tipẹ́ pé ètò ààbò ní Nàìjíríà, ó ní bó ṣe jẹ́. Wọ́n ti fílẹ̀, ó ti wọ́n ti fílẹ̀ fún ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ pé àwọn èèyàn kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. And tẹ́ bá wo, èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké. Àwọn kan, àwọn alágbára kan ló wà lẹ́yìn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn. Ṣe rí sí, ó ti wá di bó lọ yàgò báyìí. Ẹ mọ̀ pé tẹ́ bá wo àríwá ọ̀dọ́ tiwa nísàlẹ̀ ní South West, ààbò wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìsín tí wọ́n ti ń wọ Kwara yẹn, wàhálà ti ń bọ̀ nìyẹn. Ṣe rí, nígbà kan, gbogbo àwọn gómìnà South West, wọ́n kóra wọn jọ, wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀, Àmọ̀tẹ́kùn, tí wọ́n ń ṣe ààbò fún gbogbo ìgbèríko tó yí gbogbo South West ká. Ṣe rírú ààbò bẹ́ẹ̀ yẹn ló lè àwọn kan ti ń solicit fún state police tipẹ́. Tí ìjọba bá lè ṣe, tí state police bá wà, kí state government, state kọ̀ọ̀kan ní police tiwọn, tí wọ́n ní police, bàbá, kò ní sí problem. Àwọn náà máa mọ àwọn tó máa gbà sínú iṣẹ́ ọlọ́pàá, tó yẹ pé ẹ bá wo nígbà First Republic, police yẹn local, wọ́n ní local government police, state police wà, federal wà, so wọ́n mọ bó ṣe ń ṣe ààbò yẹn. Ìsinyìí gbogbo ẹ̀ náà ó ti ní bá báyìí sìn. So ó ti wá di kọ́lọ́mọ lórí ọmọ ẹ̀ mú ni, kí everybody delay tiẹ̀ mú ni, bàbá mi. Kò ń ṣe pé kinní kan ṣẹ́rí tí gbogbo wa ní South West a bá lè dira wa mú, kí gbogbo àwọn gómìnà yẹn dira wọn mú bọ́n ṣe dira wọn mú yẹn, kó bẹ̀rẹ̀ ẹ ẹ àwọn Àmọ̀tẹ́kùn yẹn, kó equip wọn pẹ̀lú sophisticated weapon, kó fún wọn ní training gidi, training gidi, wọ́n lè license wọn láti gbébọn, bàbá, a lè níṣòro. Tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́rí, tí ò bá sólè ilé, títa ò lè
Títí tí ò lè jà, támẹ́lẹ́ ò bá mẹ́ ò lè ta ò kí ń jà.
Bẹ́ẹ̀ ni, bàbá mi. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní bá. So èmi ṣẹ́rí, ó ti ń ṣẹlẹ̀. Àwọn èèyàn kan wọn ò fẹ́ lọlé rárá. Wọ́n máa sọ pé, "Àlàyé kí la fẹ́ lọ ṣe Nàìjà?" Wọ́n máa lọ jí wa pé, "Ah." Mo ní kò síbi tó kí n kẹ́rì yálẹ̀. Ọlọ́run má jẹ́ àṣìrìn ni.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọlọ́run má jẹ́ àṣìrìn ni.
Àmín.
So bó ṣe wà yẹn, nǹkan tí ìjọba lè ṣe, ọ̀rọ̀ yẹn, ṣẹ́rí, tá a bá ń sọ̀rọ̀ ààbò, ààbò, ààbò lẹ́ni dọ̀la, a lè yanjú ẹ̀. Nǹkan tí ìjọba lè ṣe, kí gbogbo state kan lọ man ààbò wọn fúnra wọn, kan lọ ṣètò ààbò wọn fúnra wọn.
Kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ́kọ́ mójútó ètò ìbò.
Ìpínlẹ̀ kọ̀ọ̀kan ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ́ lọ mójútó ètò ààbò wọn fúnra wọn. Ààbò, bàbá, ẹ lè fi gbogbo ẹ̀ sọ́wọ́ ìjọba àpapọ̀. Mélòó ìjọba àpapọ̀ fẹ́ ṣe? Kíní yìí ti wà polluted látòkè ni, tipẹ́tipẹ́, lọ́dún tó ti pẹ́ ni. So kíní yìí kò sí nǹkan ṣe rí. Tẹ́ máa ń ráwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ nípa ààbò, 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 insecurities, mo kàn máa ń wò ní pé nǹkan yìí, òkè lẹ́wọ̀ ẹ̀wù sàlẹ̀.
ẹ wò Sàlẹ̀.
Bàbá, kíní yẹn ó ti ó ní bóyá jẹ́. So àwa la ní láti tún ọ̀rọ̀ ara wa ṣe, àwa ọmọ káàárọ̀ òjíire, ká tún ọ̀rọ̀ àti ká má jẹ́ kí wọ́n ba ìlú wa jẹ́ fún wa.
Ká tún ọ̀rọ̀ ara wa ṣe, ká mójútó ààbò wa fúnra wa. Àwọn Àmọ̀tẹ́kùn yẹn, bàbá, wọn ń ṣiṣẹ́ gidi. Tẹ bá wọn táwọn tòǹdó yẹn, wọn ò tiẹ̀ ń gbà rárá ni. Àwọn tọ̀yọ́ náà, àwọn fíì kan wà lọ́yọ̀ọ́ náà, wọn ò ń gbà rárá, wọ́n ń ṣiṣẹ́ gidi. Tó tá bá lè fún wọn ní nǹkan tó máa lò, ohun èlò tó lè fi kojú àwọn ará bíi, bàbá, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan, Nàìjíríà yẹn ò lè dàrú, bàbá mi.
Ẹ bá mi, kí ẹ tó tún tẹ̀síwájú sà, ṣé àwọn ìkọlù tó ń ṣẹlẹ̀ káàkiri ìgbèríko, ṣé ó ní ọwọ́ ẹ̀sìn nínú àbí nǹkan mìíràn wà lẹ́yìn àwọn ìkọlù bí wọ́n ṣe ń kọlù ìgbèríko káàkiri, jíyàn gbé, pa àwọn èèyàn?
Yes, sir. Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ṣé ó
Ẹ má ẹ má jẹ́ n purọ́ fún yín sà, kò ní ẹ̀sìn nínú.
Kò lọ́wọ́ ẹ̀sìn nínú.
Kò lọ́wọ́ ẹ̀sìn nínú. Tẹ́ bá wo ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn aláyọ̀ ni. Ṣe rí àwọn, wọ́n pa àwọn kan ní extremists tó ti lọ gba wèrè mẹ́sìn. Àwọn náà máa ń sọ pé kíní o, àwọn eléyìí Máṣùmátọ̀, àwọn yẹn ni.
Máṣùmátọ̀.
Àwọn yẹn, ṣe rí, wọ́n ti wá sọ di jẹun jẹun ni.
Wọ́n sá sábẹ́.
Ẹ wọ́n sá sábẹ́ ẹ̀sìn ni. Ẹ̀sìn kọ́, bàbá, jẹun jẹun ni, ọ̀lẹ, olè ló fà á. Wọ́n wá gbé ẹ̀sìn yẹn sí. Ok, ṣé ẹ̀sìn Islam àbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ibo náà kọ́ sí pé kọ́ máa jíyàn gbé? Kò sínú ẹ̀sìn Islam rárá rárá. So kéèyàn má gbé wọnú ẹ̀sìn rárá rárá. Ẹ̀sìn kọ́, ọ̀lẹ, olè ni. Wọ́n kàn fi ẹ̀sìn bojú ni, wọ́n fẹ́ bà ẹ̀sìn yẹn jẹ́ ni. Kò ń ṣe ẹ̀sìn rárá, ẹ̀sìn kọ́. Àwọn kan ṣé mọ̀ pé ìjọba yẹn, àwọn kan fẹ́ ṣe pé ara ò ní rokùn, ara ò ní rẹ díẹ̀. Tára ò bá dẹ̀ rokùn, tára ò rẹ́ díẹ̀, ìjọba ìlú ò ní ṣeé ṣe. Wọn ò fẹ́ kíjọba kó kíjọba yẹn Kó lọ bó ṣe yẹ kó lọ.
kó lọ. Ó fẹ́ dàbí pé ká máa bá
Àwọn tó ń jẹ́nu màdàrú. Ṣé bí màdàrú ṣe ń ṣẹlẹ̀, àwọn kan ń jẹun yó Nàìjíríà yẹn, àwọn kan ń jẹun yó nu màdàrú yẹn gidi gan, tó ń pọ̀ gan. Wọn ò fẹ́ kí Nàìjíríà rojú rárá. Nínú hílà hílò yẹn, káwọn ṣáà máa yó, káwọn máa yó, kẹ́bí wọn máa yó ni. Wọn ò mọ nǹkan tó kan aráàlú. So tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, tó lọ fáwọn, ṣe báwọn kan ló ń fáwọn ará bíi lówó. Mo máa ń wo gbogbo fídíò àwọn ará bíi, mo máa ń wo bó ṣe ń ṣe, ibo náà ti ń rí owó yìí, ibo náà ti ń rí àwọn ìgbóhùnsáfẹ́fẹ́ tó gba ìtàn fi ń ṣe àwọn bọ́ǹbù gbàlàgbàlà náà, gbòlàgbòlà náà lò. Ìfọkànbalẹ̀ yẹn ti pọ̀jù, wọ́n ti kówó fún wọn, níbo náà ti ń rówó?
Ẹ bá mi, kẹ́ ẹ tó tẹ̀síwájú sà, tí a bá wò ó ní bíi oṣù tó kọjá, tí ó bá jẹ́ ọjọ́ ọdún Kérésìmesì, á jẹ́ ọjọ́ kejì tí a gbọ́ pé President America ó fi àkàrà ńlá, ó fi ránṣẹ́ sí àwọn ibì kan.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sir. Àbìkan, bẹ́ẹ̀ ni.
Kinní yẹn kò dín kankan kù, kò yí kankan padà. Lẹ́yìn ìgbà yẹn náà, ìjínigbé, ìkọlù sì ń ṣẹlẹ̀. Ṣé ẹ rò pé nǹkan tí ìjọba ò lè kápá rẹ̀ ni, àbí kílẹ̀ rò síbẹ̀ sà?
Ìjọba lè kápá ẹ̀, bàbá, ìjọba lè kápá ẹ̀, bọ̀ kò ní ṣèjọ́ kan ló máa tán. Kíní yẹn ti gbòòrò gan.
Ó ti fẹ̀.
Ó ti fẹ̀ gidi gan, ó ti gbòòrò gan. Ọ̀dọ́ tí tó ti wà tipẹ́ ni. Ẹ rántí àwọn ọmọ iléèwé tó lọ jí gbé nígbà kan ni?
Bẹ́ẹ̀ ni, ibi tí mo fẹ́ lè ní àsùnwọ̀n àsìkò tí ìrìn àjò ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Tipẹ́tipẹ́. Ọmọ iléèwé tó lọ jí gbé tipẹ́ tipẹ́.
Àwọn bíi 200 gbé Bẹ́ẹ̀ ni.
Chibok, àwọn ọmọ Chibok tó lọ jí gbé ńjọ́sí. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ rò pé wọ́n eré náà pè wọ́n mọ̀ kó máa ṣẹ́rí. Wọ́n pọ́n jí wọn gbé, wọ́n wá ń béèrè owó tanràn. Ìjọba tó wá ń san owó tanràn fún wọn. Ẹ ti wá rí i pé ibo lówó tanràn yẹn ń lọ. Ibo àwọn Èèyàn ló wà lẹ́yìn rò tó rò fi ké.
Àwọn tó wà lẹ́yìn kìíní yẹn. dòrò fi ń ké.
Nigeria is a very complex country, bàbá. Nigeria bó ṣe wà yẹn, ìlú tó lágbára ni. Téèyàn ò bá ní, tó bá tí ò bá ní tó nífọ̀n tó lè kọ́nà, kò lè darí Nàìjíríà yẹn. Àwọn kan ti wà ń bẹ̀, àwọn màjàrú, àwọn adíjẹnú bàjẹ́, wọ́n ti jẹ jẹ jẹ, wọn ò fẹ́ gbọ́wọ́ kúrò bẹ́ẹ̀, wọ́n ń jẹ, wọ́n ń gbọ́mọ wọn sí ni. So kíní yẹn, díẹ̀ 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 ni wọ́n máa lé wọn pa, díẹ̀ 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 ni. Tíjọba bá lè gbé owó jáde, ṣẹ́rí láàárín àwọn tó ń ṣèjọba gan, àwọn tó mọ̀ nípa kíní ìwà nù wọn. Ẹ gbà bẹ́ẹ̀. So kíní yìí, sùúrù ni. Ṣé mọ̀ ẹ ẹ ẹ Sùúrù lọ́ máa fi yẹ̀pọ̀ kúrò ní àlùkìyámọ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́ máa fi yọ, wọ́n máa yọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Bàbá, a máa débẹ̀. Nàìjíríà yẹn máa dà. Èmi ò gbèrò kí Nàìjíríà pín o.
Ẹ gbèrò kí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ Kí wọ́n
Irọ́. Bàbá, bàbá, irọ́.
Kí ni iṣẹ́ lè sọ àwọn.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
Yes, sir.
Ẹ máa wò ó sìn, tí Nàìjíríà bá bàbá ní òkè, àwa lọ tiwa, àwọn tí bí lọ tiwa, nínú tiwa yẹn lásán, ìjà máa bẹ̀rẹ̀. Bàbá, níbo ni capital máa lọ? Àwọn kan á kí pé kinní kan, wọ́n bá fẹ́ ṣe rotation ààrẹ, ìjà máa tún bẹ̀rẹ̀. Bàbá, Nàìjíríà ti complex ju gbogbo kinní lọ. Wọ́n máa tún gbẹ́ ẹlẹ́sìn ẹlẹ́yà, ẹlẹ́sìn mẹ̀sìn wọ́ ẹ, àwọn onígbàgbọ́ ló ń fẹ́ ṣe lé, àwọn mùsùlùmí ló máa ṣe lé, ìjà máa tún bẹ̀rẹ̀. Bàbá, àwa ti Nàìjíríà ti complex. Ṣe rí everybody, wọ́n ní ìmọ̀ràn tiwọn, wọ́n ní nǹkan tí wọ́n gbé, wọ́n ṣe ń ro nǹkan tiwọn. Bàbá, Nàìjíríà ti complex gbogbo kíní lọ. Láàárín ara wa, láàárín agboolé gan, à ń bára wa jà lórí nǹkan ọ̀ní.
Bẹ́ẹ̀ni. Dúkìá.
Láàárín local government, à ń jà. Zoning ló ń pa wá Nàìjíríà. Ṣé yẹn la máa ní afẹ́ wa ní ìlú Nàìjíríà tó yẹ pé nínú àwa Yorùbá gan, culture wa yàtọ̀ síra tó pọ̀ gan.
Kélé lọ́tọ̀ kémi
Yorùbá, Ìjẹ̀bú, Ẹ̀gbá, Ẹ̀gbádò, lóríṣiríṣi. Ẹ máa wọ Ọ̀yọ́ State yẹn, bó ṣe tóbi tó yẹn náà, àwọn kan sì ń kí wọ́n ní gómìnà yẹn, wọ́n ní Ìbàdàn ló sorí sí, ló ti ń ṣe gbogbo nǹkan mìíràn, kò dé òkè Ògùn, kò dé gbogbo àwọn agbègbè tó kù.
Agbègbè.
Ṣe rí gbogbo Nàìjíríà yẹn, bí Nàìjíríà ṣe rí nìyẹn. We are too complex. So tẹ bá ní Nàìjíríà máa pín, bá máa lọ́bi kankan, ẹ gbà.
Ẹ sà, kí máa kẹ́ tó tún tẹ̀síwájú.
Yes, sir.
Ibi tá a sọ̀rọ̀ dé láàárín kan bẹ̀, mo tún fẹ́ dá yín padà síbẹ̀.
Yes, sir. Kò sí wàhálà, sir.
Níbi ẹ̀sìn, òṣè ẹ̀sìn, ẹ̀yin nígbàgbọ́ sí pé àwọn ìṣẹ̀lẹ̀ kọlù tó ń ṣẹlẹ̀ káàkiri yẹn
Yes, sir. Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
kò ń ṣe pé wọ́n fẹ̀sìn bójú ni?
Ẹ̀sìn náà wọ́n fi bójú ni, ẹ̀sìn kọ́, wọ́n fẹ̀sìn bójú ni. Bàbá, mo ti sọ lẹ́ẹ̀kan, mo nínú Kùránì bó náà sọ pé kọ́ máa dúnbú èèyàn, kọ́ máa pààyàn? Nínú Kùránì bó náà sọ pé kọ́ máa jíyàn gbé, kọ́ máa gbowó tọrùn? Kò sí ńbẹ̀. Àbí wà ní Bíbélì? Kò sí ńbẹ̀. Ẹ̀sìn yẹn wọ́n fi bójú ni. Àwọn yẹn là ń pè ní extremist, àwọn alákatakítí ẹ̀sìn ni. Wọ́n gba ẹ̀sìn yẹn, wọ́n wá gbà á lódì. Nǹkan tí nǹkan tẹ̀sìn yẹn ò kọ́ wọn náà wá ń lò. Wọ́n wá fẹ̀sìn bójú, wọ́n fẹ́ ba ẹ̀sìn yẹn jẹ́ ni. Ẹ̀sìn ò ní ẹ̀sìn kọ́ rárá rárá. Ìkà, ìkà.
Inú ènìyàn ló gbé.
Inú èèyàn, ìkà yẹn tó wà nù wọn, olè tó wà nù wọn yẹn. Báwo lẹ ṣe máa gbéyàn, tẹ máa jíyàn gbé, tẹ máa gbowó, tẹ máa tún pa á? Bàbá, ṣé gbogbo network tó fi ń jí wọn gbé yẹn, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn kan ló wà lẹ́yìn gbogbo tí wọn? Bàbá, kò yẹ kó lọ báyìí. Ó ti lọ tipẹ́tipẹ́, ó ti wá jẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, ó ti mú ilẹ̀. Ẹ̀rí pé àwọn oríṣiríṣi kan máa dìde, àwọn náà tó bá ti níṣẹ́ lápá, wọn sáré bẹ̀rẹ̀ sí í jí àwọn èèyàn gbé. Ó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Nàìjíríà yẹn kì í ṣẹ̀sìn rárá, kì í ṣẹ̀sìn.
Ẹ ṣeun sà. Làákàyè ò ní tán níbi tí ẹ ti mú.
Àṣẹ, bàbá mi.
Èyí tí màá tún fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí, mo mọ̀ pé ẹ ti mẹ́nu bà á díẹ̀díẹ̀.
Yes, sir. Yes, sir.
Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún ìjọba Nàìjíríà? Mo mọ̀ pé ẹ mẹ́nu bà àwọn Àmọ̀tẹ́kùn pé kí wọ́n tún fún wọn ní agbára sí.
local Police ẹ̀ kán tó fún wọn local police sí. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí, a bá fẹ́ kú dojú ìjà kọ àwọn ajínigbé yìí, tí wọ́n fẹ́ kí security, ètò ààbò tó péye kó wà Nàìjíríà, ìjọba wọ́n ní láti equip àwọn Nigerian Army. Owó táwọn arákùnrin yẹn ń gbà, owó táwọn Nigerian Army ń gbà, salary wọn, take home wọn, owó bíntín ni. Bàbá, àwọn tó ń kojú àwọn ará bíi wọn ò gba salary gidi. Mẹ́wàá àwọn tó wà National Assembly, owó tó ń gbà, owó gọbọi ni. Ẹni ẹ jẹ́ ká equip àwọn people financially, ẹ fún wọn ní nǹkan tó ń pè ní kọ́kọ́ incentives, kọ́ fún wọn ní owó gidi. Bàbá, tí kí ló ṣe tí Nigerian Army yìí tí ò lè máa gba ₦500,000 lóṣù as salary?
₦500,000, ₦500 náà tún kéré náà. Èlò ₦500,000 kílẹ̀ tí ó Nigerian Army ò lè máa gba ₦500,000 lóṣù lóṣù? Ẹni tó máa lọ jagun, tó máa kọjú ogun, tó mọ̀ bóyá ó máa padà wálé. Bàbá, ẹ rí pé àwọn ọmọ ọ̀dọ́ ń sìn, wọn ò fẹ́ ṣe army mọ́. Èlò lọ́lọ́pàá ń gbà? Nigerian police, ẹ equip wọn, ẹni kan máa gba bribe. Ẹ tẹ́ ẹ equip, ẹ fún wọn lówó gidi, ẹ máa gbébọn ṣakabùlà lé wọn lọ́wọ́. Tó bá ṣe kíní kan sìn, ẹ dá wọn dúró. Iṣẹ́ wo lẹ tó fẹ́ kán lọ ṣe? Táwọn náà kọ́ ló máa tún lọ jọ parapọ̀ máwọn ajínigbé ni. Ẹ wo gbogbo àwọn paramilitary wa, Nigerian prison, èlò lówó tó ń gbà? Fire brigade, èlò lówó tó ń gbà? Bàbá, kí ìjọba kówó jáde, gbogbo owó tó ń ná kiri yìí tó ń fáwọn legislators yẹn, àwọn tó wà lásẹ̀mbì, kó ń pump owó fáwọn people, ẹ gbé owó oṣù wọn sókè. Bàbá, wọn á ṣiṣẹ́.
Wọ́n á ṣiṣẹ́ takuntakun.
Wọ́n á ṣiṣẹ́ Takuntakun. Bàbá, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà, ẹ mọ̀ náà, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ gidi tó máa mú àwọn olè yẹn gidi. Bó ti ìgbà tí ò sówó gidi, mélòó náà ń gbà lóṣù? Owó wọn tí ò gbowó ń gbà míì tó bóyá lówó àwọn police, àwọn army yẹn wọ ₦100,000, àbí bóyá 150, I don't know. Bàbá, owó yẹn ṣe rí ìrí nǹkan tó máa ń mú inú dùn ló mórí yá.
Mórí yá wa, ìwúrí.
Ẹ lè fún wa ní owó ata, kẹ máa expect pé ká ṣe owó ata lásán, kẹ wá jẹ ọbẹ̀ tó ní pàlà.
Tó ní assorted nínú.
No. Baba, it's not done. Olótú, ìjọba ní láti pump owó jáde fún àwọn people yìí. Ẹ kọ́kọ́ increase salary wọn náà. Nigerian police, Nigerian army, all paramilitary recognized by the government, ẹ kọ́kọ́ pump owó síbẹ̀, ẹ increase salary gbogbo wọn. Minimum tó yẹ kí sójà máa gbà, sójà tó ní oyè recruit pátápátá, 500,000 kò pọ̀ jù náà. Owó yẹn gan ń ṣòwò gidi. Èlò wọn níyàwó, wọn lọ́mọ. Nígbà kan, Nigerian Army ní army barracks tó máa ń, Nigerian police ní barracks tó yẹ pé wọ́n ṣe, kò sí gbogbo yẹn mọ́. Owó ẹ ó ti bàjẹ́. Wọn ò ní, àwọn míì ò nílé tó ń gbé.
Ẹ̀dẹ̀ ń fẹ́ kí wọ́n ṣiṣẹ́.
Ẹ̀dẹ̀ kan fẹ́ ṣiṣẹ́ gidi. So nǹkan tó fi kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ san owó gidi fún wọn. Lẹ́yìn yẹn, ẹ wá ra irinṣẹ́ gidi fún wọn, kẹ fún wọn training gidi. Wọ́n retrain gbogbo àwọn Nigerian police. Orientation yẹn poor gan. Ẹ lọ́wọ́ police college, táwọn police tó ń gbà wọlé, wọ́n máa sùn. Ẹ máa wo bí ìgbà míì tó máa sùn, wọ́n máa gbé foam sílẹ̀ ni. Ó lè jẹ́ òkúta ló máa fi ṣe bed. Gbogbo police college, rubbish ni. Ẹ equip ẹ àwọn police tó ń wọlé, wọ́n ń wọlé pé òkè táwọn bá ti wọlé báyìí o, àwọn fẹ́ máa jágba ni. Wọ́n fẹ́ máa jágba ni, torí nínú òfin náà láà náà fi ṣe ọlọ́pàá yẹn, náà fi ṣe training yẹn. Àwọn míì tí ìgbà tó máa wọlé tẹ́lẹ̀, wọ́n máa kó trainers fún wọn, fún wọn ní aṣọ fún wọn. Ìsìn wọn máa fowó wọn rà ní boot gan, wọ́n á fowó wọn rà boot tó máa fi ṣiṣẹ́. Ẹ wá ní ẹ ń fẹ́ progress. Bàbá, pay them good salary. Ẹ fún wọn ní owó gidi salary, ẹ ra irinṣẹ́ fún wọn tó máa fi kojú ìjà kan àwọn ará bíi, ẹ dẹ̀ fún wọn training tó péye. Kí gbogbo state government ẹ equip Àmọ̀tẹ́kùn, kó fún Àmọ̀tẹ́kùn náà lówó gidi. Èlò náà ń fún àwọn Àmọ̀tẹ́kùn yẹn, àwọn ọlọ́dẹ, vigilante? Kẹ ní vigilante, state vigilantes, kẹ fún wọn lówó gidi. Gbogbo owó tẹ̀ ń kó jẹ yẹn, ẹ kó fún wọn, kẹ fi ṣe. Bàbá, àbòlú yẹn á lékún. 500 kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Nigerian Army, Nigerian Police, ₦500,000 per month for recruit. Bàbá, èrò á pọ̀ tó máa lọ ṣiṣẹ́.
Bàmí, ẹ kú òun.
Bẹ́ẹ̀ ni báyìí ṣé bàbá mi.
Ẹ ṣe rí mi ní fẹ́ ká gba àkókò wa.
Yes sir.
Ṣùgbọ́n ó sì ní nǹkan kan tí mo tún fẹ́ kẹ́ bá mi kẹ́ tún bá mi tẹsẹ̀ wọ̀ díẹ̀díẹ̀.
Yes sir. Okay sir.
Bàmí, ní early 90s tí àwa wà ní Èkó ń bẹ̀ yẹn, lágége, ní ìgbà míì wà tó ṣe pé aago 1 òru, a sì lè sùn síta ń bẹ̀ yẹn.
Yes sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà míì wà tẹ́bi bá ń pa wá, báyà aago 2 la ṣẹ̀ máa kúrò ní àjà wọn yẹn, tá a rìn lọ sí mọ́ṣáláṣí Alájà, tá a lọ ra suya àbí ká sọ fún mọ́là kó bá a dẹ́yìn.
Alájà, Ẹ máa rìn lọ Pen Cinema pàápàá.
Pen Cinema. Gbogbo àwọn àkókò tí mo dẹ̀ ń sọ yìí, party alẹ́ ló máa ń pọ̀ jù láwọn àkókò yẹn.
Wọn ò ṣe party alẹ́ mọ́ sí o.
Bami, ibo la ti ṣì í mú? Ìbéèrè mi àkọ́kọ́ nìyẹn.
Yes sir.
Ṣé rí ẹlẹ́ẹ̀kejì, a ti ṣèrìn àjò lọ sí holiday díẹ̀díẹ̀ náà ló káàkiri.
Bẹ́ẹ̀ ni sir.
Mo lọ sí ìlú kan láìpẹ́ yìí pẹ̀lú àwọn family mi, mi fẹ́ dárúkọ ẹ̀.
Okay sir.
Ṣé rí ńgbà tí ó tó bí ọjọ́ kẹta tá a ti wà ń bẹ̀ ni ọmọ mi kékeré ló ń pè wá sí àkíyèsí pé, "Ah, daddy, a máa rí ọlọ́pàá láti ìgbà tá a ti dé."
Bẹ́ẹ̀ ni sir.
Làwa ní òkè òótọ́ mà ní báyà tó rí pé a fọkàn sí ni. Àwa bẹ̀rẹ̀ sí ní fọkàn sí. Ṣe lẹ́yìn ọjọ́ kẹta tí ọmọ mi sọ̀rọ̀ yẹn, a tún lò bí ọjọ́ 7 8 ń bẹ̀. Bá mi, ẹ̀ẹ̀mejì la rí ọlọ́pàá. Ẹ̀ẹ̀mejì tá a dẹ̀ rí àwọn ọlọ́pàá yẹn, inú mọ́tò wọn kékeré náà wà tí wọ́n ń lọ báyìí. Sà, ṣe rí tí ó wá yà mí lẹ́nu ní pé hòtẹ́ẹ̀ tá a dé sí, gbogbo àwọn ọmọ òyìnbó, àwọn ọmọ teenager, àwọn young lads yẹn, aago 1, aago 12, aago 2 náà máa múra, náà máa jáde lótẹ̀ yẹn pé àwọn lọ sí club, tí wọ́n máa fẹsẹ̀ rìn lọ. Wọ́n á dẹ̀ padà dé báyà aago 5 ìdájí. Nílùú tó ṣe pé agídí la fi ń rí ọlọ́pàá, tí kálukú ń lọ tí ò sí wàhálà. Ẹ wá wo ohun tí mò ń sọ yìí pẹ̀lú ìlú tí mo náà wá visit yẹn, pẹ̀lú early night tí mò ń sọ yẹn, tá à ń rìn lóru.
Kò sí yàtọ̀.
Bàmí, ibo la ti ṣìmú tí nǹkan kan wá, tí gbogbo nǹkan wá dàrú níbi tó dàrú dé?
Ẹ olóòtú, ẹ ṣe fún ìbéèrè. Mo ti máa ń sọ fáwọn èèyàn tipẹ́ pé tẹ bá wo early 90s yẹn, Nàìjíríà ṣì kò tíì sí massive internet. Ṣe rí internet tó dé yẹn, ó wá expose a lot of things, ó ṣí gbogbo nǹkan tó pọ̀ lẹ̀. Ó ṣí nǹkan tó pọ̀ lẹ̀ gan. Ṣe rí àwọn ọmọ wa, ṣe mọ̀ nígbà tèmi táwa kéré, tẹ̀yìn sọ yẹn, ta kéré yẹn, àwa máa ń fẹ́ ṣiṣẹ́ fowó ni. À ń fẹ́ ṣiṣẹ́ ká tó rówó, ká máa lọ ṣiṣẹ́.
Kò sọ́nà ìbúrú.
Kò sí ọ̀nà ìbúrú, bàbá mi, kò sọ́nà ìbúrú. Kò sí pé o máa ṣe TikTok, o máa ṣe nǹkan kan tó máa fi tó máa gba owó, tó máa ṣe kíní.
Àbí ẹ ṣe kinní kan plus.
Kò sí Plus, kò sí nǹkan kan. Nǹkan tó wà ń gbà yẹn, 19 ló wà ń gbà yẹn. 19 yẹn, àwọn àgbàlagbà ló dẹ̀ máa ń ṣe.
Kò dẹ̀ wọ́pọ̀ ńlẹ̀.
Kò wọ́pọ̀ rárá. Àní ilé tó bá dẹ̀ ń ṣe 19 gbà yẹn, àwọn ilé yẹn, àwọn òbí ilé yẹn gan, inú wọn ò ń dùn sáwọn ọmọ wọn. Wọn ń fọwọ́ kọ́ ọmọ pé wọ́n ń fọwọ́ wọ́n máa fọwọ́ pa wọn lórí pé wọ́n bá gbọ́ pé ọmọ yẹn jẹ fún wọn náà má wà lé mi mọ́. Bàbá yẹn lè bẹ́gi fọ́mọ ẹ̀. Ayé ìsìn, ayé ẹ̀rọ ayélujára yẹn ti wá ba bò kọjá.
Tóbi mi mú ọmọ ẹ̀ lọ sílé oníkíní pé kókó rí Yahoo plus ṣe.
Ó mú lọ oníṣègùn pé kó lọ- Gbogbo kíní yẹn, ah, kò sí trust mọ́. Gbà tó sì ti trust ẹ̀yà, eléyìí ò trust eléyìí, eléyìí trust eléyìí, eléyìí ọ̀rẹ́ ń fọ̀rẹ́ ṣòwò, ọ̀rẹ́ ń ṣẹ́mọ̀, ó máa gbogbo àwọn ọmọbìnrin ti dolóṣó tán. So gbogbo ní ìgbà tí ò ti sí gbogbo yẹn mọ́, báwo lọ́lọ́pàá ṣe ní pọ̀ ń gbòòrò? Báwo ni ọlọ́pàá gan wọn, owó oṣù wọn ò lọ déédé, owó oṣù wọn ìṣàmọ́nì náà ń fún wọn, àwọn gan ò ṣe ní darapọ̀.
Bùkátà ń bẹ ńlẹ̀.
Bùkátà pọ̀ nílé. Ọlọ́pàá níyàwó lọ́mọ, ó ń gbélé, kò ń ṣe báràkì ló ń gbé, ó rent ilé ni. Báwo ni òun náà ò ṣe ní gba rìbá? Àwọn tó wà l'airport, báwo náà ṣe ní gba rìbá? Ìjọba ara wọn nìkan náà mọ̀. Wọn ò tiẹ̀ ro ṣe rí àwa dìbò yàn yàn, àwọn tá à ń dìbò yàn, àwọn á dọ̀hùn, wọn ò ní fi tiwa ṣe mọ́, wọn ò rán wa mọ́. So báwo everybody wá di jàforí ẹ? Bàbá, nígbà kan jàfojo, kò sí jàfojo mọ́, jàforí ẹ báyìí ni. Nísìnyí everybody ló fẹ́ lówó, everybody ló ń sáré kálà kálà kálà.
Íńtánẹ́ẹ̀tì ti jẹ́ kó lajú sódì.
Ojú yẹn ó ti pọ̀ jù, òkìní yẹn ti pọ̀ jù, and kò dẹ̀ sí control fún internet torí ìjọba gan stable. Wàhálà tó wà wájú ìjọba ó pọ̀ jù. Ṣé internet wọn máa face security wa bẹ̀? So this time, ṣé nígbà tẹ́ ń sọ 90s yẹn tẹ́ ń sọ yẹn, ẹ àwa àwọn ọmọ ìgbà yẹn, àwọn ọmọ ìgbà yẹn, wọ́n máa ń gbọ́ràn. Àwọn ọmọ tó ní ilé làwọ̀ ká tó sọmọ Rántí ọmọ ẹni tí wọ́n ṣe, kò sí yẹn mọ́ sí o.
sọmọ lórúkọ.
Kò sí nǹkan tó jẹ́ rántí ọmọ ẹni tí wọ́n ṣe mọ́ o. Owó tó bá náwó tó bá délé, ìyá ò fẹ́ béèrè. Àwọn ìyá yẹn, òbí tó wá ń sìn, wọn ń béèrè pé bolo ti rówó. Mo wo fídíò kan, ọmọ kékeré, that boy, kò bóyá ọmọ yẹn ò gbúdọ̀ ju bíi 18, 19 lọ, 17, 18, 19. Bàbá wọn ló ra mọ́tò fún màmá ẹ̀. Iṣẹ́ wo lọmọ 17 ṣe tó fi ra mọ́tò fún màmá ẹ̀? Ẹ bá rí bínú wọn ṣe ń dùn tó ń ṣe fídíò, wọn á jókòó mọ́ àwọn pé damn, nígbà tèmi wà ní 17, ibo mo fẹ́ gbé mọ́tò lọ pé bàbá mi, pé mo ra mọ́tò fún bàbá mi, ibo mo ti rówó? Tá a bá mú nǹkan ní school gan, tá a bá gba nǹkan lọ́wọ́ àwọn pàdé wa, tá a bá mú lọlé gan, a gbọ́dọ̀ fi hàn, wọn ò gbọ́dọ̀ rí lára ọmọ báwo ni mo ra kinní fún ẹ, wàá jẹ sọ́nà bàbí ti yà bọ́ yìí sì òbí ló òbí gan support.
Torí wọn fẹ́ mọ̀ bí tí kinní ẹ̀ ti bọ̀.
Ah, ọmọ mi ni o, ah.
Gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà.
Òbí tó máa pọ́mọ ẹ̀ kọ́mọ, òbí wà, ọmọ wà ní school, òbí máa pọ́mọ ẹ̀ pé ah, fowó ránṣẹ́ sí wa o, ọmọ tó wà níléèwé níbo tí ó ń ṣiṣẹ́ ń bẹ̀ ni. Tó wáyé bíbá yín sìn àló ń ṣiṣẹ́, ó tún lọ school. Ọ̀hún yẹn ṣé wọ́n ń ṣiṣẹ́ ni, wọ́n ń lọ school ni. Èèyàn tó jáde school gan ò ríṣẹ́ ṣe.
Á mọ̀ sí bọ́ sí ọmọléèwé, òbí á máa pè ọmọ pé, "Ah, ó Nǹkan ránṣẹ́, kò sí nǹkan lẹ̀ o."
Fowó ránṣẹ́.
Ah, bàbá, gbogbo kinní yẹn, everybody fẹ́ ní owó àti là. So gbogbo kinní yẹn, ó ti wá jẹ́ kí everybody wá di olè.
Kò wá sí bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tá à ń ṣe mọ́.
Kò sí bẹ̀rù Ọlọ́run mọ́, kò sí bẹ̀rù Nígbà tí láti tẹ̀sán, ìbẹ̀rù Ọlọ́run wà, a ní ìfẹ́. Tó bá dijọ́ léyà, mùsùlùmí, Kírísítẹ̀nì á jẹran ní ọ̀dọ̀. Níjọ́ Christmas, gbogbo wa ìfẹ́ tá a nígbà yẹn, ìfẹ́ yẹn solid gan. Mo mọ bá ṣe máa ń ṣe Ìkẹjà ni.
Àwọn òbí wa tiẹ̀ raṣọ fún wa nínú ọdún.
A máa wọlé síra wa. A máa gbé gàréta ní kí ní ta máa ń pè gàréta, ta máa gbé gàréta, ta máa kọrin kiri gbogbo àdúgbò, ta máa gbowó gbà Christmas.
Tẹ máa fi kíní mask yẹn bójú.
Ta máa fi ní bojú Masquerade kíní ojú ẹ, a máa fi owó ta máa Gàréta ó lè ó lọ jí gàrí lọ́jà.
Gàrétà yẹ. Gbàdọjà.
Gbogbo yẹn la máa ń ṣe gbogbo káàkiri káàkiri, ta fi ń àdẹ̀bà bá powó bá àdẹ̀mà Christmas ní gbogbo wa ni.
Ìrẹ́pọ̀ wà.
Àti Igbo àti everybody, Igbo, Hausa, everybody, unity yẹn ó solid gan. Bọ́ ìsín ìsáré owó, ìsáré àti là, gbogbo yẹn, Àìnífẹ̀ẹ́ ara wa,
Àìnífẹ̀ẹ́. Ìkánjú ọlá.
Olè, gbogbo ẹ̀ ti wọnú kínní ẹ̀yà ayélujára, ẹ̀rọ ayélujára.
Ayélujára.
Ó tún wá
Mú gbogbo ó tún wá fọ́ lójú.
So, bó ṣe wà yẹn, àfikún Ọlọ́run ràn wá lọ́wọ́ ni.
Ẹ ṣeun bàmí.
Yes, sir.
Ẹ kú ohùn, ẹ kú làákàyè.
Yes, sir.
Èyí tí a fẹ́ fi parí section bí tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, òun náà lélẹ̀.
Yes, sir. Yes, sir.
Bàmí, ìmọ̀ràn wo lẹ lè fún gbogbo àwọn tí ń bẹ ní diaspora tí ẹ̀rù ń bà láti pé, "Ah, mi ò lọ sílé kan o, iṣẹ́ fẹ́ jẹ́ kán jí mi gbé ni," ètí ìtọ́kàn wọn ò balẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń gbọ́ káàkiri ayélujára? Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún wọn, bàmí?
Olóòtú, ẹ ṣe.
Yes, sir.
Ìbéèrè gidi nìyẹn. Nǹkan tí nǹkan máa gba ẹ̀yin ará mi tó wà ní diaspora all over the world, ṣe rí Nàìjíríà bó ṣe wà, ìlú wa ni o, kò sí bó ṣe lè jẹ́. A máa ń sọ kíní kan pé ẹ mi ò, àwọn kan máa sọ pé, "Ah, mi ò kúkú, mo ní dual citizenship, mo kí ló kàn mí pẹ̀lú Nàìjíríà?"
Pé kò kàn mí.
Kò kàn mí mẹ́. Bàbá, tí ìdí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Nàìjíríà bó ṣe wà yẹn, èmi máa ń sọ pé Nàìjíríà Jerusalem tèmi ni, because èmi ò ń ṣe èmi tẹ́bá tẹ́wọ̀n bá àwọn tó mọ̀ mí dáadáa, èmi wà lára àwọn tó yẹ pé mo believe in so much in that Nigeria. Ah, mo believe so much in that Nigeria pé Nàìjíríà yẹn ó máa dá sẹ́.
Agbára Ọlọ́run.
Bàbá, Nàìjíríà yẹn máa dá sẹ́. Ṣe rí Nàìjíríà, ṣe rí àwọn tó sọ pé àwọn ò fẹ́ lọlé, mi ò blame wọn o.
Tẹ́rù ń bà.
Mi ò blame wọn, but ìgbà míì àwọn stories tó máa ń gbọ́ kò ń ṣe stories tó jẹ́ pé òótọ́ ni. Íńtánẹ́ẹ̀tì ti bà gbogbo ẹ̀ jẹ́, ó ti pollute mind àwọn èèyàn gan, tó jẹ́ pé àwọn èèyàn fear, wọ́n ti fi fear sáwọn èèyàn lára. Bàbá, àwọn èèyàn ń lọlé, mo láwọn tó ń lọlé lọ́dọọdún, lẹ́ẹ̀mẹ́ta lọ́dún gan.
Lẹ́mẹ̀rin ń bẹ.
Ẹ̀ẹ̀mẹ́rin tó máa ń kó family lọ, kò sí nǹkan tó ń ṣe wọ́n. Bàbá, Ọlọ́run máa yẹ ká rìn ibi ń pọ̀nà ni, Ọlọ́run máa yẹ ká ṣìrìn. Àdúrà tí mo máa Kíta mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní tí ò bá sí olè ilé, títa ò ní wọbẹ̀.
Ọlọ́run tilẹ̀ má jẹ́ atẹ́nítìkà. Bá mẹ́lẹ́ ò bá mẹ́ títa òye jà.
So ẹ jọ, ẹ máa lọlé, kò sí nǹkan kan, kò síbi tí wọ́n ti ń kẹ́dì ìyálẹ̀. Ìlú náà wáyé náà, ṣé wọn kì í ṣe nǹkan?
Ọkàn yàtọ̀ síra náà.
Ó yàtọ̀ síra wọn torí bíbá yìí ní security tó péye. Tó bá ṣe nǹkan lù yìí, ó pẹ́ jù, wọ́n á mú ẹ ṣá.
Kò sí.
Wọ́n á mú ẹ torí gbogbo àdúgbò ní CCTV wà. Nàìjíríà dẹ̀ ti ń bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí sí. Mo last time tí mo lé Èkó, mo rí àwọn mọ́tò tó ń dúró ní traffic zebra crossing, ah, traffic light. Mo ní Nàìjíríà, iná tàn, ó dẹ̀ tàn, ó tún kú, á sọ stop.
Wọ́n dẹ̀ tọ́ wọ́n follow ẹ̀.
Àtúntọ̀ àtúntọ̀ Àtúntọ̀, wọ́n dẹ̀ follow ẹ̀. Àwọn kan sì ń já o. Kò tí mo sọ pé Nàìjíríà yẹn bá bá ìlú òkìtì òkìtì pàápàá ni, òkìtì pàápàá.
Àwọn kan sì ń ṣàìgbọràn.
Wọ́n sì ń jáná yẹn torí wọn ò record wo ló wà pé tó bá jáná bíbá yóò mọ̀ pé wà lẹ́tà máa délé ẹ̀, lẹ́tà máa délé ẹ̀, lẹ́tà máa délé ẹ̀, wàá dẹ̀ san fine.
Àwọn onílẹ̀ ìjọ kẹta wàá receive lẹ́tà.
Tó bá san fine, kóòtù ló ń lọ. Òun lọ ṣẹ̀wọ̀n torí kíní, torí jáná. So Nàìjíríà bó tí wọ́n náà ti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ sí pé wọ́n ti ń send kíní sílé wọn, bó torí Nàìjíríà yẹn bó ṣe wà yẹn, bàbá, mo sọ pé kíní ti wọ́ tipẹ́, díẹ̀díẹ̀ ni. Ẹ̀yin ará mi, ẹ máa lọlé. Kò sí nǹkan kan. Ṣe rí ẹrù obodò, Ọlọ́run má jẹ́ àṣìrìn ni.
Àṣẹ.
Ẹ àdẹ̀ nírìn ìjọ tẹ̀bí ń pọ̀nà.
Àmì àṣẹ.
Ẹ máa wo, mo lọ Nàìjíríà, mo wọ tírèènì láti Èkó lọ sí Ìbàdàn. Láìlà olótù, tírèènì yẹn, gbogbo ọdún tí mo ti lò ń lo òyìnbó, Tí mo ti travel káàkiri gbogbo, mi ò tí ì rí train tó tutù tó yẹn rí. AC ẹ̀ ó tutù dámúdámú ni. Mo wọ̀ tí ò sí nǹkan kan.
Láti Èkó lọ sí Ìbàdàn.
AC Ìbàdàn mẹ́, wọ́n dúró lábẹ́òkúta, station Abẹ́òkúta yẹn ọbẹ̀ ni, ti Ìbàdàn lọ́mí Àdìo ọbẹ̀ ni. Bàbá, ìjọba yìí ń gbìyànjú. So bẹ́ẹ̀ mi ṣe lè wọ ẹ tí mo lọ yẹn, ẹnìkan tó wá pè mí pé, "Ah, aṣáájú, mo fẹ́ wọ train lọ sí kíní, àwọn kan náà máa jí mi gbé." Mo ní jí ẹ gbé ń bò ṣe rí bẹ́ẹ̀. Àwọn kan ló ń pò fún ìbànújẹ́ fún wọn, wọ́n máa sọ̀rọ̀ fún wọn. Èmi dẹ̀ ti wọ train bí ẹ̀mẹrin torí mo èmi ò gbà mo lè pé èmi ò gbé mọ́tò. Train yẹn ni ó dùn bàjẹ́, bàbá. Tí máa bọ́lẹ̀ lágége báyìí, gbàgà ni. Èbúté Mẹ́ta, gbàgà ni. Bàbá, kò sí nǹkan ẹ kàn rí pé.
Ẹ rọra ilé tí bẹ́ẹ̀ ṣe ń lò tẹ́lẹ̀ nígbà tẹ́ ti wá ń lé.
Bẹ́ẹ̀ ni, bàbá, easy, ó easy bàjẹ́. À ń sanwó lórí kíní ni, lórí machine ni. A dẹ̀ mọ̀ pé Nàìjíríà, àwọn kan tún fẹ́, wọ́n tún fẹ́ ba ìsanwó yẹn jẹ́ gan, tó wọ́n á bá yín lẹ́yìn pé ticket wà ńlẹ̀ o. Bọ̀ èmi gẹ́gẹ́ bí mo mọ̀ pé òkè kíní yìí a gbọ́dọ̀ ṣe tó máa fi dá Akin pé mi ò ra ticket lọ́wọ́ yín, màá rà lọ́wọ́ ìjọba yẹn.
tó máa fi dáa.
Iye tó bá fẹ́ ta ni màá ta. Àwọn máa break problem tí Nàìjíríà ní nìyẹn.
tó Ní nìyẹn.
So ẹ̀yin tẹ́ fẹ́ lọlé, ẹ lọlé o. Nàìjíríà máa da o.
Àṣẹ.
Ó dẹ̀ máa da nígbà tiwa ni.
Àṣẹ.
Ẹ à ṣe rí bó ṣe wà yẹn, a ní fi pìtàn, ó máa da nígbà tiwa.
Àṣẹ.
That country will be great.
Àmín.
Láṣẹ Èdùmàrè. So ẹ máa lọlé.
Àmín. Àmín.
Ẹ máa lọlé. Ẹ mọ̀ ń sìn gan, àwọn èèyàn sìn ẹ mi lọlé, mi lọlé. Aláyé, ìgbà wo ni ó fẹ́ ṣe gbọ́ ẹ̀dá? Àwọn ọmọ tẹ́ ẹ bí síbí, wọn ò mọlé, wọn ò mọ root yín. Ẹ ní kinní kan ní ẹ gbé wọn lọ lé, ẹ gbé wọn lọ. Bàbá, kò sí gbogbo kinní yìí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin ẹ lọ, kẹ́ lọ rí Nàìjíríà dùn. Nàìjíríà dùn.
Ibi tó ṣe visit ní Nàìjíríà.
Ó bàbá, Nàìjíríà dùn. Àwọn kan tí mò ń bá ṣiṣẹ́, ọmọ Jamaica ni wọ́n. Wọ́n láwọn ti lọ Ghana, àwọn ti lọ Gambia, but Nàìjíríà, àyà wọn ń já torí nǹkan táwọn ń gbọ́, táwọn ń kà.
ń gbọ́.
Mo ní, look, kó wo, mo ní ẹ wo December tó kọjá yìí, wọ́n pè nǹkan kan lẹ́kọ̀ọ́ ní Dirty December. Mo ní, ṣé o mọ àwọn èèyàn tó lọ láti bíbáyìí all over the world tó ń lọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé o gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí wọn ni? Ẹ ṣe bí o ti mọ ni.
Ẹlẹ́wà Ṣàpọ́n.
Ẹlẹ́wà Ṣàpọ́n, wàá mọ ibi tó máa tẹ̀ sí.
Tó máa rìn sí. Ẹ̀ẹ́dẹ̀ mọ àwọn tó máa bá rìn.
Wàá dẹ̀ mọ àwọn tó máa bá rìn. Ọlọ́run ní já ṣìrìn.
Àṣẹ.
Ọlọ́run jẹ́ ká tẹ́ní kìtà ìkà ọ̀dẹ̀ ní tẹ́ní tiwa.
Àṣẹ. Àmín, àṣẹ.
So tẹ́ bá ti mọ wọn ara yín, ẹ ní problem. Gbogbo ètò ààbò yìí, mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ máa bọ́ sí lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n ń tò díẹ̀díẹ̀ ni. Díẹ̀díẹ̀ ni. Ẹ mọ̀ pé Rome kì í ṣe lọ́kàn lọ́kọ̀.
Nínú.
Agbogbo àwọn èèyàn máa ṣe comparison. Ẹ rí wọn, àwọn eléyìí, àwọn tó ti gba civilization over so many years ago. Ìjọ wo àwa tó yẹ pé gbogbo democracy tá à ń gbà, ológun á wọlé, wọn á bàjẹ́, àtúnṣe bẹ̀rẹ̀ padà. Ológun láti 1960, ológun, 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 ológun. So gbogbo kíní yìí, ẹ dẹ̀ mọ̀ gbogbo kíní yìí, tólógun bá ti ń wọlé bẹ́ẹ̀, kò sí democracy mọ́. Àwọn náà máa gbé autocratic law lẹ̀ ní àwọn bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa ṣe, federal military law, military law ni, kò dẹ̀ work. So nísìnyìí, ẹ jẹ́ ká ṣe rí ìgbà míì, wọ́n máa sọ pé tá a bá ti ní òótọ́, òótọ́ ní Nàìjíríà lack, torí àwọn èèyàn olóṣèlú wọn á purọ́, gbogbo àwọn aráàlú gan. Àmọ́ àwọn business, àwọn pàdé mi tó ṣe businesses tó ti collapse, táwọn ọmọ Nàìjíríà tó ń employ tó ti finish wọn, pé àyà bọ̀bọ̀ yẹn sọ pé láíláí òun ò ṣe nǹkan kan sí Nàìjíríà yẹn mọ́sẹ̀. Mo ní rò ní choice. Gbogbo àwọn oníbòun ṣe ń ṣe èèyàn ẹkẹ máa wò kéèyàn máa sin màálù, káwọn dẹ̀ gbé màálù 10 lọ. Ọmọ kan máa ń da màálù rìn. Ó ní bọ̀bọ̀ kan staff, ó dẹ̀ da màálù 10 lọ títí dẹ̀ ni wọ́n rí mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n wá wá síìmù ẹ̀, Kútọ́nù náà lọ wá sí ẹ̀ mọ̀ pé síìmù yẹn trace ẹ̀, Kútọ́nù náà lọ sí ti síìmù.
Ní wọ́n ti lọ rí síìmù.
Òun ẹni tó ní síìmù, olóhùn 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 fóònù òun ni. Ẹ máa wo gbogbo kíní yẹn. So òótọ́ Táwọn èèyàn, ẹ máa ẹ lọlé, ẹ̀yin gan náà lẹ máa lu experience yín bíbáyìí, ẹ máa fi máa sọ fún wọn pé bọ́n ṣe ń ṣeré, bọ́n ṣe ń ṣeré.
Ó ti sọnù.
Ẹ̀yin à nírìn sọ́wọ́ o, à ní kó sọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ jọ, ẹ má yẹ kẹ́ wọ́n pò kọ ìbànújẹ́ fún wa o. Nàìjíríà yẹn sì máa da. Nàìjíríà yẹn máa da ní agbára àwọn Ọlọ́run. Nàìjíríà yẹn máa da. Ṣẹ́gẹ́t, ó máa da o. Nàìjíríà dẹ̀ ó ti ń da díẹ̀ díẹ̀.
Ó ti ń da, ó ti ń yàtọ̀.
Kó má bàjẹ́ ni.
Àmín, àṣẹ.
Kó má bàjẹ́ ni.
Àmín.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín. Ẹ ṣeun bàmí, ẹ kú ohun, ẹ kú atótónu.
Ẹ ṣé olóòtú.
Àgbáyé adalẹ, àá sì rí yín pẹ́.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ wá jẹ́ ká tún sọ̀kalẹ̀ sí ibi tí mò ń ro wípé yẹ pé ká sọ̀kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Bàmí, ẹ̀yin gẹ́gẹ́ bí Ààrẹ tuntun fún gbogbo Yorùbá ti Nottingham àti gbogbo agbègbè rẹ̀ pátá. Kí ni ìmọ̀ràn àbí kí ni ẹ rò pé a lè ṣe tó lè jẹ́ kí àlékún ìfẹ́ kó jọba láwùjọ wa? Nítorí pé mo ti bá àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ àwọn èsì tí mo máa ń gbọ́ lọ́dọ̀ àwọn ènìyàn níta. Kí la lè ṣe tífẹ̀ẹ́ tó lè tún fi lè jọba láwùjọ? Ṣé ẹ mọ̀ pé tífẹ̀ẹ́ bá wà ń sìn, láì fi tiyín mi ní rí. Tífẹ̀ẹ́ bá wà ń sìn, tí n bá ṣe nǹkan tí ò dáa, ẹ pè mí, ẹ súfèé sí mi létí. Ìfẹ́ nìyẹn. Kí la lè ṣe bá mi?
Ẹ olótùú, ẹ ṣé gan ni sà. Ṣe rí, kí n tó di ààrẹ, bíi látọdún 2 sẹ́yìn ni mo ti ń gbèrò pé mo fẹ́ gbé ipò ààrẹ, mo fẹ́ du ipò ààrẹ fún gbogbo Yorùbá ní Nottingham, Nottinghamshire. And Nottingham, Nottinghamshire tóbi gan.
Bẹ́ẹ̀ ni sà.
Yorùbá tó wà ní Nottingham, Nottinghamshire yìí, bàbá, adu a a a a a a pọ̀ gan. A pọ̀ gan. Tó ń jẹ́ professionals wà níbí, àwọn tó níṣẹ́ gidi, àwọn tó ọmọléèwé pọ̀ níbí, ọmọléèwé pọ̀ níbí gan tó jẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ni sà.
A pọ̀ gan. So ṣe rí, nígbà tí mo fẹ́ gbé ipò ààrẹ yìí, mo ti ní àwọn nǹkan kan tí mo pinnu pé mo fẹ́ ṣe. Ṣe rí, ìfẹ́ tẹ́ ẹ sọ yẹn ní nǹkan àkọ́kọ́, pé tá a bá nífẹ̀ẹ́ ara wa, tá a bá nífẹ̀ẹ́ ara wa, gbogbo nǹkan ló máa ṣe é ṣe fún wa.
Yes sir.
Àǹfààní pọ̀ ń lu yìí gan fáwọn. Ṣe rí, àwọn kan ṣẹ̀ṣẹ̀ dé. Tá bá mo bá àwọn boys kan sọ̀rọ̀, young boys ni wọ́n mẹ́, wọ́n ti níyàwó, wọ́n ti bímọ, bọ́tẹ́ wọ́n kéré sáwà lọ́jọ́ orí. Mo bá wọn sọ̀rọ̀ pé ẹ wà, à ń ṣẹgbẹ́ Yorùbá. Ní bàbá ó ṣẹgbẹ́ jàre, ẹgbẹ́ tó yẹ pé wọ́n máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ni, wọ́n máa jẹra wọn lẹ́sẹ̀ ni. Mo jẹ́ kán sọ̀rọ̀ tán, mo wá ní ẹ wá ń bí. Mo ní bo ni wọ́n ti ń kẹ́dìí alẹ́? Mo ní bọ́n ṣe wà yẹn, òkú tó ti kú gan, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. Mo ní ọ̀ wọ́n sọ̀rọ̀ ẹ̀ mẹ́ẹ́n, kí nìyẹn tu irun wo ló tu lára ẹ̀? Mo ní èèyàn kì í, ẹ má jẹ́ ká kọ ìpéjọpọ̀ ara wa. Ó má dìgbà téèyàn bá níṣòro lọ́ máa sọ pé lọ bá àwọn iṣẹ́ ìlẹ́gbẹ́ ni. Irọ́ o, ẹ jẹ́ á kóra wa pọ̀, ìrànlọ́wọ́ pọ̀ tá a máa jẹ láàrin ara wa. A máa bá wọn, a máa sọ̀rọ̀ iṣẹ́. Ẹ mọ̀, ìlú yìí náà kò dẹrùn.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo wa náà la mọ̀ nǹkan tójú wa ti là ká tó débi tá a dé yìí. So ìlú yìí náà, a need ara wa, a need community development yẹn, community inclusion yẹn, pé ká jọ wà pọ̀, torí ìlú yìí máa ń wà ìgbà míì, iṣẹ́, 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 tá à ní ráyè ara wa, à ní ráyè láti ẹ̀ ti ṣe fàájì díẹ̀ pé òkè kí n tiẹ̀ túraká, iṣẹ́, iṣẹ́ ni. But tó o bá wà pẹ̀lú àwọn èdè, ok, gbogbo àwọn ẹ máa wo Nàìjíríà sí, gbogbo àwọn ọmọ kéékèèké Nàìjíríà sí, wọ́n ń sọ Yorùbá mọ́, òyìnbó náà ń sọ. Wọ́n tún wá gbé wọn débí, wọ́n tún wá gbé wọn dé ìlú òyìnbó, wọ́n á sọ òyìnbó láwọn, wọ́n ò mọ iṣẹ́ àti àṣà wa mọ́. Tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ Yorùbá, a máa ṣe kíláàsì tá a máa máa kọ́ wọn Yorùbá, tá a máa máa kọ́ wọn ní èdè wa. Kíláàsì yẹn a máa ṣe tó dẹ̀ máa tó àwọn ọmọ yẹn wọ́n máa mọ àṣà, ìṣe, aṣọ. Ọmọ bá àwọn ọmọ kéékèèké yẹn náà tètè máa ń yí padà jù.
Bẹ́ẹ̀ ni sà.
Lásán kẹtó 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 fọ àwọn wọn ti change, ó ti yí padà. Wọ́n ti ń sọ ìní ìní ìní, ó ti lọ. Kò dàbí àwa tá a fa àgbà wọ́ bí. Àmọ́ kéèké yẹn tó ìgbà tó bá yá, wọ́n jẹ́ máa irú àṣẹ rí gbogbo kinní yẹn. Ẹ máa wo gbogbo àwọn majority àwọn ọmọ kan wà tó ń gbé wá bí tó pé at the end of the day, wọ́n ń ṣàṣemáṣe torí àti gbàgbé àṣà wa ni. Wọ́n ti di àṣà olóyìnbó. Àkọ́ ọmọ láṣà mọ́, àkọ́ ọmọ ní kinní mọ́. Ọmọ máa rí àgbàlagbà, á nawọ́ sí, Bàbá máa rẹ́rìn.
Náwó sí.
Ó ti ń pa àṣà àti ìṣe wa kò tó wà. Èmi ó dẹ̀ wà lára. Ṣé mọ gbogbo oríṣiríṣi ẹ bá gbọ́n sí wọn lọmọ dúdú kan ló gúnyàn pa, ẹ bá gbọ́n sí ọmọ dúdú kan ló jàǹbì kan, torí Ìṣe ilé yẹn àgbèdébí mọ́, àti fún àwọn àti gbàgbé, àti iṣẹ́ la kàn ń ṣe kùrà, àráyè láti ṣe ẹ̀tọ́ wa bí òbí mọ́ fáwọn ọmọ yìí. Àráyè láti mójútó àwọn ọmọ yìí mọ́. Bàbá tó ti lọ bí látàárọ̀ àbí iṣẹ́ alẹ́ tó dé láàárọ̀, ó máa sùn, ìyá tó ti lọ, ọmọ á ṣe bó ṣe wù ú. Gbà tó jẹ́ pé ọmọ á jẹun tó á kàn kábọ́ sílẹ̀, á kọ́ wọn mọ́ wọ́n ṣe kọ́ àwa wọ́n ṣe Tún lè ṣe àkọ́ wọn mọ́.
Wọ́n ṣe pé kí wọ́n tún lè ṣe.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ á dọmọ ìjọba. Gbogbo kíní ẹ̀ la fẹ́ káwọn èèyàn wá, ká kóra wa níjẹ̀nu, ká sọ̀rọ̀ nípa ìlọsíwájú, ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹbí, as a family ní community wa. Oríṣiríṣi nǹkan mèremère. Ṣé mọ̀ àwọn Yorùbá, ṣé mọ̀ Yorùbá, a ní kinní kan tó jẹ́ pé a máa ń a máa ń a máa a kì í ka nǹkan kún. Kí ló ń ṣe ń bẹ̀? Ẹnìkan tiẹ̀ sọ pé ṣé wọ́n ń pọ́nwó ń bẹ̀ ni. Mo ní ṣówó ni wọ́n fẹ́ wá pín ni? Òròbówó nìkan ni wọ́n fi ń ṣayé ni? Ìfọkànbalẹ̀ kan ṣayé. So èmi tí èmi wá ṣe tó yẹ pé èmi fẹ́ ààrẹ, mo jẹ́ ààrẹ tí mo fẹ́, tí mò ń ṣe, mo fẹ́ fi ká fi kóra wa pọ̀, kí n change opinion àwọn èèyàn. Ẹ wo àwọn India, ẹ wo àwọn Chinese nílùú yìí, bàbá, wọ́n ṣe rírì. Ṣé wọ́n ń jà ní? Wọ́n ń jà. Bàbá náà la máa ṣe oore fẹ́nìkan nù wá bẹ́ẹ̀, a máa ṣèrègùn, a máa jókòó tì, a máa ṣoore, a máa lóṣòtì. Gbogbo yẹn la fẹ́ change orientation yẹn lè fẹ́ change. Ọmọ Yorùbá gbọ́dọ̀ máa ran ọmọ Yorùbá lọ́wọ́. Níbi iṣẹ́, máa débi iṣẹ́ kan tó bá ti sọ ọ́ máa àní mo rí ìjọ kan, mo kàn orúkọ ẹnìkan, ẹ̀mọ̀ tí orúkọ yẹn mo ti dá mọ̀. Orúkọ tèmi wọ̀ lè mọ̀ bóyá Yorùbá ni mí. Orúkọ yẹn mo ti dá mọ̀ bẹ́ẹ̀ ṣe orúkọ yẹn, mo kàn rẹ́ nìyẹn mo kàn ní káyìí, mo sọ Yorùbá sí, ó fi mú dá mi lóhùn. Ẹ mọ̀ pé mi ò dẹ̀ jí sọ̀rọ̀. Àmọ́ náà, ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́? Yorùbá kọ́ ni ẹ ni. Ó tún fi mú dá mi lóhùn. Ọ̀gbẹ́ni, tó bá sọ̀rọ̀ straight, máa pariwo. Yorùbá kọ́ ni ẹ ni. Orúkọ yìí, mo mọ àwọn ìlú tó ń jẹ́ orúkọ yìí mẹ́. Yorùbá ní ẹ̀mẹ́ ẹ ní Yorùbá lóhùn. Ẹ mo ní kí ló ṣe tó wá ń Tó ń ṣe mùgọ́ yìí, tó ń ṣe dùẹ̀ dùẹ̀ ẹ ó ní òun yẹn gbọ́dọ̀ wà kí á fò pé kí ni ẹ̀wọ̀n ò fẹ́ máa kí ló wọ́ọ̀dẹ̀ ṣẹ́rí kí ni àkọ́kọ́ bí mi nú bọ̀ torí èmi jágbàlagbà.
Tó ń fọ́ọ̀mù.
Mo padà lọ bá, mo wá Bá a sọ̀rọ̀ ní ọmọlúwàbí pé wá, ọ̀gbẹ́ni, bó ṣe wà yìí ló bí pé bó ṣe wà yìí, àwọn aráàbí yìí wọ́n nífẹ̀ẹ́ tó yẹn, àwa lè yán tiẹ̀, ó bá wa lẹ́nu iṣẹ́ yìí ni, má fi torí pé o ò fẹ́ bá wa ṣe kó lọ máa
bá sọ̀rọ̀. Darapọ̀ pẹ̀lú wọn.
Irọ́ o, pàdí mi, àwọn torí kò síbi tó ti ń kẹ́ẹ̀dì alẹ́ o. Tí nǹkan bá ṣẹlẹ̀ lénìí, á tiẹ̀ sábẹ́ tírélà ni o.
Guarantee.
But kò síbi tí ṣe ò sí. Tó bá ní àwọn Yorùbá kan ti ṣe báyìí sí ẹ rí, kò fẹ́ á sá fún gbogbo Yorùbá, kò lọ. Wọn ń ṣayé bẹ́ẹ̀ yẹn. A máa ń kọ́ ẹ̀kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wa ni. So a fẹ́ eradicate gbogbo kinní yẹn pé kí a lè fìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Ẹ bá mi.
Yes, sir.
Ẹ kú ohùn, ẹ kú àtótónu.
Yes, sir.
Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ sọ, tí ẹ dẹ̀ sọ pé ó wà nínú àwọn ètò ohun tí ẹ fẹ́ mójútó ní àyè tí ẹ wà yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ẹ mọ̀ pé ẹnu ọ̀nà tí ẹ fẹ́ kó àwọn ènìyàn gbà,
Yes, sir.
tílẹ̀kùn rẹ̀ ò bá wà ní ṣíṣí dáadáa, ṣé ẹ mọ̀ pé á nira àti kó àwọn èèyàn wọbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé àti báwọn èèyàn sọ̀rọ̀ àbí àti lo àwọn ète oríṣiríṣi láti jẹ́ kí ìrẹ́pọ̀ wà, ṣé ẹ mọ̀ pé ìyẹn rọrùn láti ṣe?
Bẹ́ẹ̀ni sir.
Ṣùgbọ́n ibi tí ẹ fẹ́ kó wọn wọ̀ yẹn, tíbẹ̀ yẹn ò bá dẹ̀ fáwọn ènìyàn láti dúró sí ńkọ́?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, gbogbo ẹ̀ náà là ń ṣe. À ń fẹ́ ṣe ká kó wọn wọlé pé bí tá a fẹ́ kó wọn yẹn, a fẹ́ kó dẹ̀. Gbogbo ẹ̀ là ń ṣe. A fẹ́ kó dẹ̀ pé a fẹ́ kó kẹ́ wọlé, tẹ́ bá wọlé tán, kẹ́ wá rí pé ah, bí mo ṣe rò kọ́ ló ṣe rí o. Ah, màá dúró tì wọ́n. Kó tá à ń sọ nìyẹn. Kì í ṣe pé ṣe rí bàbá, gbogbo wa náà gẹ́gẹ́ bí Yorùbá, àwa láti ilé kan náà, àwa láti ìlú kan náà, àlẹ́sìn kan náà.
So gbogbo ẹ̀ náà, à ń kóra wa pọ̀ ni. Láàrin wa, mùsùlùmí wà, ẹlẹ́sìn àbáláyé wà, Kìrìsìtẹ́nì wà. A gbúdọ̀ kóra wa pọ̀. A gbúdọ̀ jẹ́ kí ìfẹ́ ló ṣe pàtàkì jù. A gbúdọ̀ ní ìfẹ́. Tá bá ti ní ìfẹ́, tá bá kóyàn wọnú ṣé rí bí òye ṣe wà yìí. Àwa boys bíi 20 lè máa sùn bí. Tí ìfẹ́ bá ti
Tí ìfẹ́ bá wà, bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ni. Ṣé ibi tá a fẹ́ kó wọn wọ̀ yẹn, tí ìfẹ́ bá, ìfẹ́ náà la fẹ́ kọ́kọ́ jẹ́ kó gbilẹ̀ ńbẹ̀. Tí ìfẹ́ bá ti gbilẹ̀, bàbá, a lè kó bíi 60, 70 wọlé, kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. A máa máa ṣe bí ẹbí ni. Mi ò fẹ́ mọ̀ bóyá Oǹdó ló ti wá, bóyá Ọ̀yọ́ ló ti wá, bóyá Ìgbò, bóyá Ìjẹ̀bú ni ẹ́, bóyá Abẹ́òkúta, mi ì fẹ́ mọ̀.
Ìjẹ̀bú ni ẹ́, Abẹ́òkúta ni ẹ́, Ìlọrin ni ẹ́.
Tó bá ṣáà ti jọmọ káàárọ̀ òjíire, gbogbo nǹkan tó bá tọ́ sí mi, ó tọ́ sí ìwọ náà. Tó bá ń dunnú, mo fẹ́ bẹ́ẹ̀ dunnú. Tíṣòro ó ké ẹ, ó dàbí sábàbí díẹ̀ bá dé báyìí, mo fẹ́ bá ẹ kẹ́dùn. Mi ò fẹ́ kó tá a fẹ́ ṣe nìyẹn, ká dira mú báyìí, ká dira lóṣooṣù ọwọ̀, bàbá, ká lè máa jà fún ẹ̀tọ́. Ẹ̀tọ́ pọ̀ ń lu yìí gan.
Àǹfààní pọ̀.
Àǹfààní pọ̀ gidi gan, àǹfààní pọ̀. Àmọ́ àyàn ò dẹ̀ mọ̀ nǹkan tán. Láàárín wa, agbẹjọ́rò wà ń bẹ̀. Láàárín wa, oníṣègùn òyìnbó wà ń bẹ̀. Láàárín wa, láàárín wa bí oníṣègùn òyìnbó tó ti pẹ̀lú ìgidi. Láàárín wa, accountant tó sọlí. Láàárín wa, àwọn tó ń ṣe mortgage advisers wọ́n pọ̀ gan. Àárín wa, a ní oríṣiríṣi professionals ló wà láàárín wa. Ṣé a lè jàǹfààní ara wa ni? Ṣé a lè jàǹfààní ara wa ni? Nílùú yìí, àwọn councillor wà tó jẹ́ ọmọ Yorùbá. Councillor kan wà tó jẹ́ ọmọ Yorùbá, councillor tó ń ṣojú agbègbè.
Agbègbè.
Ó wà tó solid gan, tó dẹ̀ mú àdúgbò tó kárí gan, tó mú lọ́kùnkúndùn, tó yí, tó dẹ̀ gbá tiẹ̀.
tó mú lọ́kùnkúndùn.
Ló táwa náà ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, kó mú wa, kó sọ àwọn àǹfààní tá a lè jẹ. So nǹkan tá a fẹ́ ṣe nìyẹn. Ilé tá ẹ̀ ń sọ yẹn, a máa ṣe tó jẹ́ pé tá a bá ti fi ìfẹ́ sí i, a ṣe é wọ̀ fún ẹnikẹ́ni. Tó jẹ́ pé tó bá ti ń wọ Nottingham báyìí, wàá ti rí, ah, Yorùbá Association wà bí o, Yorùbá community, Yorùbá of Nottingham, Nottinghamshire, wọ́n ti wà. Ìwọ tó jọmọ Yorùbá, wàá ti wà wá. A fẹ́ ṣe jẹ́ pé ó máa níbi tó máa wá bá wa pé, ah, mo ṣe káàdùgbò yìí, Yorùbá ni mí o. A máa ní data tá a máa gbé orúkọ everybody sí, tá a máa lè máa communicate. Ah, iṣẹ́ báyìí lèmi ń ṣe o, láyé iṣẹ́ báyìí bá yọ, ó yá, àwọn tó wà lórí iṣẹ́ yẹn rèé, ó yá, ẹ pè wọ́n. Bàbá, bó ṣe yẹ kó wà nìyẹn. So gbàdúrà pé kọ́lọ́run fún wa ṣe.
Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á fún yín ṣe, bàmí.
Ọdún 2 yìí a fẹ́ ṣe, àná àwọn tí mo dẹ̀ tó dẹ̀ dájọjọ́ ń ṣiṣẹ́, àwọn èèyàn tó yọntiri ni, tí wọ́n ní làákàyè, àwọn administrators tí wọ́n ti ṣe oríṣiríṣi ẹbẹ̀ rí Nàìjíríà ni, wọ́n dẹ̀ ti ní experiences. So a máa kó ògùn ẹ̀pọ̀ ni. Ọlọ́run á fún wa ṣe.
Àmín, bàmí. Ọlọ́run ọba tí máa ń bẹ̀dá gbẹ́rù rẹ̀ tí ò kù síbì kan yóò bá yín gbé.
Àṣe, ẹ ṣé, olótù.
Ẹ̀yin ẹ̀ ní jèrè ìtìjú ń bẹ̀.
Ẹ ṣé olótù, ẹ ṣé olótù.
Ọlọ́run ọba ní máa ń kọ́ ẹ̀dá mọ̀ ọ́ ṣe. Kíkọ́ mọ̀ ọ́ ṣe, Ọlọ́run ó fi fún yín.
Àmín, ẹ ṣé olótù.
Bàmí, ẹ wá jẹ́ kí n lọ sí ibi ìbéèrè tí màá fi kásẹ̀ ètò yìí ńlẹ̀.
Yes sir, yes sir.
Ìbéèrè yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń fi sínú ìbéèrè ni lórí ètò yìí.
Okay sir. Okay sir.
Ẹ̀yìn àwọn ẹni Ọlọ́run kan náà dẹ̀ sí mi ní gbẹ́rẹ́ pàkọ́ ẹ̀ pé kí n máa fi sí.
Okay sir.
Bàmí, tí ẹ bá wo ìlú yìí, ṣé ẹ mọ̀ pé èèyàn lọ sí abroad, ṣé ẹ mọ̀ pé kò tí ì sọ̀yàn dolóríire?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ń bẹ ìlú yìí tó ṣe pé wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àtìgbà tí wọ́n dẹ̀ ti dé náà ti ń ṣe wàhálà àti ní freedom àti gba ìwé ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wàhálà wọn, pàbó ló ń já sí. Bámi, àwọn èèyàn ń bẹ ìlú yìí, wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí. Bámi, àwọn èèyàn ń bẹ nílùú yìí, gbogbo ohun tí wọ́n ń dáwọ́lé kò fẹ́ẹ̀ sí ohun tó yọrí sí rere. Sà, bàmí, nínú ìlú yìí, àwọn èèyàn ń ṣìṣe tí wọ́n ń ṣe sábàbí burúkú ní àwùjọ.
Bẹ́ẹ̀ni.
Ṣógun tẹ̀lé àwọn tí wọ́n ń bẹ ní diaspora náà ni? Ṣógun máa ń bẹ fún wọn?
Bàbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gbogbo wa Náà là wá láti ìdílé kan tó jẹ́ pé bóyá ogun náà ni, ogun ni.
Yes sir.
Ṣé rí ogun bẹ́ẹ̀ mi ṣe mọ̀, gbogbo èèyàn ló ní different opinion o.
Yes sir.
Opinion tèmi gẹ́gẹ́ bí ogun ni pé tógun bá wá, tó bá gba ogun láyè, ogun yẹn á borí ẹ o.
Tógun bá wá, téèyàn bá gbà á láàyè, á borí èèyàn.
Ogun yẹn á Èèyàn. Bàbá, kò sẹ́ni tí ò lógun, èèyàn ò ní gba ogun láyè ni.
Ṣùgbọ́n ogun wà.
Ogun wà, ogun wà.
Tí sì máa ń bá àwọn èèyàn rìn nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ni, ogun wà, ogun wà oríṣiríṣi. Lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti gbà tó wà lẹ́yìn kan tí mo bá sọ pé ọ̀gbẹ́ni wa ṣáyé ń ṣe ẹ ni. Ogun wà o, ogun wà, but kéèyàn má dúró, má dúró, má rọsẹ̀, má jókòó, má dákẹ́. Wàá borí ogun yẹn. Bó tó bá lọ ti pẹpẹ, tó jókòó jẹ́jẹ́, bàbá èèyàn, ogun máa borí èèyàn. Ẹ mọ̀ pé téèyàn bá wọnú swimming pool tó ń swim,
Yes sir.
àbí tó yàn lọ sí beach tí wave yẹn ń bọ̀, tó ń rò bọ̀, ẹ mọ̀ pé wọ́n máa sọ kéèyàn máa kó sí ni.
Tó ń bọ̀.
Bọ̀ tó bá lọ jù lófò, ó máa Ó máa, bàbá, ogun ó bẹ́ẹ̀ lógun ṣe rí.
ó máa tìyàn.
Ogun wà, ààbò oríṣi àmọ̀yàn pọ̀ gan, wọ́n pọ̀ gan. Bàbá tún wá jẹ́ pé nìkan, àwa tún wá jẹ́ pé àwa la tún máa ń ran ogun lọ́wọ́. A kì í mọ̀ wọn ara wa.
A máa ń ran ogun lọ́wọ́.
A kì í mọ̀ wọn ara wa, a máa ń fẹ́ ṣe ju agbára wa lọ. Ọmọ Nàìjíríà tó débí, ah, ó rí i pé bíbá yìí dùn ó, kíní kan, gbogbo ẹ̀ easy o, ah ah, báyìí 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 báyìí. Obìnrin ni, òun àtọkọ náà jọ wá. Ó ń rí bó ṣe ń lọ pé ah, obìnrin lágbára ń lu yìí o, obìnrin lágbára ń lu yìí o. Gbogbo nǹkan tó ń ṣe fọ́kọ tẹ́lẹ̀ nílé, tó ń ṣe gbogbo ẹ̀ nílé, tó jọ ń manage ẹ̀, tó gbogbo ẹ̀ ń dùn ní Nàìjíríà. Ìgbà tó débí, ah, ó rí i pé ah, kí ló dé? Ah, mo lè ṣe báyìí, mo lè ṣe. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe tó lòdì sí bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe, ó bẹ̀rẹ̀ sí ń ṣe. At the end of the day, ó lọ́kọ jáde ńlé. At the end of the day, wọ́n fún ní ilé ìjọba, ó ń gbélé ìjọba, ó ń gbowó. Tàbá rírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣẹlẹ̀, ṣógun nìyẹn ni?
Àfọ́fà kún yẹn lọ́wọ́.
Thank you, sir. So bó ìwà yẹn, òun ló fà á fúnra rẹ̀. And tó bá yá, ọmọ tó wá ń tọ́, tọmọ wá ya àpáǹlé, aláyé ló ń ṣòun.
Tí ò ní rántí pé àfọwọ́fà.
Àfọwọ́fà ni òun ti fi ọwọ́ fà á. Ọmọ ti rí bí ó ṣe ṣe bàbá tiẹ̀, ọmọ wa gbọ́ràn sí lẹ́nu mọ́. Àbọ́kùnrin náà tó tún dé, tó wò gàràgàràgà, ah, ìlú yìí dùn o, tó bẹ̀rẹ̀ sí ń ṣe fàájì kiri ní gbogbo ìgbà, tí ò tiẹ̀ tọ́jú ìyàwó àtọmọ nílé mẹ́, kìnnì kan kìnnì kan. At the end of the day, ó fall sick health wise. Ọlọ́jọ́ dé, wọn á lógun ni. Kí nìyẹn?
Àfọwọ́fà.
Bàbá, ṣe rí, ogun wà, àfọwọ́fà tún wà. Àfọwọ́fà máa ń ran ogun lọ́wọ́ ni. Ṣe rí, tá bá àwọn tí wọ́n wà nílùú yìí náà, tí wọ́n ti lè lọ́nà kan gbà kan tó pé ọ̀nà yẹn Ọlọ́run gbé fún wọn, wọ́n máa wọ́n ti wọ́n lè èmi máa tó yẹ pé wọ́n ṣe dé yẹn, tí wọ́n rí ọ̀nà àbáyọ pé kán tí wọ́n lè fi dúró re, wọ́n ba ọ̀nà yẹn jẹ́ ni. Ọlọ́run ti ṣí fún yín, gbà tó yá, ẹ bàjẹ́. Ṣé ogun nìyẹn ni? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ mẹ́.
Tí wọ́n ti rí àǹfààní yẹn tẹ́lẹ̀.
Wọ́n ti rí àǹfààní láti tipẹ́tipẹ́.
Tí wọ́n á fi àfọwọ́fà tí wọ́n fi
tí wọ́n fi bàjẹ́, tó yẹ kán ti stand well well, wọ́n ti dúró dáadáa nílùú yìí. Àwọn ọmọ pé tó bá dúró dáadáa nílùú yìí, ò jẹ́ nǹkan kan.
Èèyàn jẹ́ nǹkan kan.
Ọlọ́run, ò jẹ́ nǹkan kan. Àwọn kan wà tó jẹ́ pọ́dún 10, wọ́n sì wà ńbẹ̀. Wọ́n sì wà ńbẹ̀. Àfọwọ́fà rẹ̀ pọ̀ nínú àwọn yẹn. Àfọwọ́fà pọ̀, bọ̀ tí wọ́n bá máa gbé, wọ́n á lógun ni.
Wọ́n á lógun ni.
Bàbá, Ọlọ́run máa ogun ayé ò ní borí wa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àwa ni ká dẹ̀ má gba ogun láyè kó borí wa.
Kó borí wa. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàmí, ẹ kú wa tó tónu.
Ẹ ṣé, olóòtú.
Àgbà yín á dalẹ́.
Ẹ ṣé, olóòtú.
Lílọ bíbọ̀ yín kò ní já sásán.
Ẹ ṣé, àti tẹ̀yin náà, olóòtú.
Àpọ́nlé tẹ̀ ń fún wa lórí ètò yìí tó fi já sí pé gbogbo ìgbà tá a bá pè yín, ẹ̀ ń dá wa lóhùn.
Olóòtú. Anytime ẹ pè mí, mo ṣì wà, mo ṣì wà fún Àmín, ẹ ṣé.
Bàmí, ẹ ní jábọ́ láéláé. Gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí, kí n tó yọ̀ǹda yín kẹ́ tó máa lọ, mo fún yín ní ìṣẹ́jú kan, méjì, báyà ẹ̀rí ẹni àwọn tí ẹ fẹ́ kí àbẹ nìkan tẹ́ fẹ́ sọ, pàápàá gbogbo àwọn tó ń dìbò fún yín tẹ́ fi dàrẹ.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ kí wọn.
Ẹ ṣé, olóòtú.
Yes, sir.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní Nottingham, Nottinghamshire, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dìbò yàn mí wọlé Àti ẹ̀yin board of directors náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín náà pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe tí ẹ fi mú ẹgbẹ́ yìí ró. Ẹgbẹ́ yìí máa pọ́dún 10 nínú ọdún yìí o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ fi ti mú, ìjà lóríṣiríṣi tá a ti jà. Wà á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ìjà yẹn náà, ó ti di àfìsẹ́yìn báyìí. Ìjà yẹn náà la fi wá dúró déédéé báyìí tẹ́gbẹ́ fi dúró. Ẹ mo wá rọ̀ yín pé ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ní Nottingham yìí, Nottinghamshire, gbogbo ìgbèríko, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹgbẹ́ aláyọ̀ ni wá. Ṣe rí ẹgbẹ́ yìí, a fi ń àǹfààní pọ̀ tá a máa jẹ́nu ẹ̀. Ẹnìkan àparò kan ọ̀gá ju kan lọ o, àfi tó bá gorí ebè o. Gbogbo wa, nǹkan kan náà ni wá. We are the same thing. Kò sẹ́ni tó ju ẹnìkan lọ, kò sí. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá, a ní nǹkan kan, respect ni. Respect, à ń bọ̀wọ̀ fún ara wa, a dẹ̀ ń bọ̀wọ̀ fún àgbà. Ṣe rí ọ̀wọ̀ yẹn kò ní tán lára ẹnìkankan ní wa. Ẹ jọ̀ọ́, ẹ já darapọ̀ mọ́ wa. Yorùbá of Nottingham, Nottinghamshire, ẹgbẹ́ tó rántí ni o, tó dúró dáadáa, ẹgbẹ́ tó múlẹ̀ tíjọba mọ̀ ni. Lára wa, aláwọn councillor, alóríṣiríṣi àwọn èèyàn pàtàkì pàtàkì, jàǹkànjàǹkàn. Kì í ṣe ẹgbẹ́ yẹpẹrú o, kì í ṣe ẹgbẹ́ tí èèyàn lè fọwọ́ kékeré mú. A pọ̀, a dẹ̀ ń ṣe nǹkan gidi. Oríṣiríṣi ètò ló wà nílẹ̀ fún wa lọ́dún yìí tá a fẹ́ ṣe. A fẹ́ ṣe ọdún 10 wa lọ́dún yìí la máa ṣe. Ètò akọ́mọlé tá a fi kọ́ àwọn ọmọ Yorùbá lọ́dún yìí ni. Ètò tá a fi ń pín oúnjẹ fún àwọn èèyàn lọ́dún yìí náà la máa ṣe. Gbogbo nǹkan tá a máa ṣe pọ̀ gan. A máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, lórí ìlera lọ́rọ̀, lórí mental health wa. A máa ṣe oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹgbẹ́ yìí ti dúró dáadáa o. Àwọn bàbá bàbá àgbà kan wà nínú ẹgbẹ́ wa, àwọn olùdásílẹ̀ ẹgbẹ́, gbogbo wọn, wọ́n darapọ̀ mọ́ àwọn àgbàlagbà. We have men, aláwọn bàbá tó jẹ́ 80, 70 above, tó jẹ́ àwọn náà dá ẹgbẹ́ yìí sílẹ̀. Àwọn ní pioneer ẹgbẹ́ yìí, wọ́n dẹ̀ ti ń bá wa ṣẹgbẹ́ yìí lọ. Patron wà, matron wà, àwọn ìyá ìyá, àwọn ìyá alálùbáríkà, àwọn bàbá alálùbáríkà, gbogbo wọn wà ń bẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa. Kì í ṣe pé kíní o, gbogbo wa lájọ ń ṣe o, àjọ máa ṣe ni. Ẹgbẹ́ yìí, ẹgbẹ́ wa ni, kò dẹ̀ dín bàjẹ́ lágbára Ọlọ́run. Ojú òní tiwa o. Gbogbo wa à ní kábàámọ̀ pa wá lùi lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ètò yìí, bàbá àti ìyá ní diaspora, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń wò báyìí, ẹ máa like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe ní. Ojú òní tì yín o. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀, tẹ̀ ń tẹ̀, tẹ̀ ń tẹ̀, ire ayọ̀ á máa wọlé yín ni o. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀, tẹ̀ ń tẹ̀, tẹ̀ ń tẹ̀, àlàáfíà máa wọlé yín. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀, tẹ̀ ń tẹ̀, tẹ̀ ń tẹ̀, wọ́n á máa tẹ owó ńláńlá mọ́ yín ni o. Wọ́n á máa tẹ àìkú baálé ọ̀rọ̀, ìbànújẹ́ ò ní dé bá yín. Ẹ ṣé.
Ẹ ṣeun bá mi, ẹ ṣeun. Thank you so much, sir. Inú mi dùn. Ẹ kú àtìlẹ́yìn ètò, ẹ kú ìfẹ́, ẹ ní jábọ́ láéláé.
Ẹ ṣé, olóòtú.
Ẹwà yín tí ó dùn wò láwùjọ, ipò tẹ́ dì mú, ìfẹ́ tí tọmọdé tàgbà tí wọ́n fi ń pé ẹ̀yin ni, ẹ̀yin ni, Ọlọ́run ò ní yọ ìfẹ́ náà, kò ní yọ kúrò níbẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ohun táyé ń rí lára yín tẹ́ fi dùn wò láwùjọ, tí wọ́n fi tó fi ń wù wọ́n kán máa bá yín ṣe, Ọlọ́run ò ní yọ iyì náà kò. Ẹ ṣé gan, ẹ kúfẹ̀ẹ́. Thank you so much, mo appreciate yín o.
Ẹ ṣé, thank you.
Gbogbo ẹ̀yin ènìyàn wa pátápátá níbi tí ẹ ti ń wò wá, wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ọlọ́mọge. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àwọn àlejò mi tí mo gbà sí ilé agbára láti ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú tí wọ́n ti wà pẹ̀lú mi. Ní ibi tí a dé dúró yìí náà ni a fi àdàgbé ètò tí òní rọ̀ sí títí di ìgbà tí a máa pàdé. Mo ti sọ fún yín, ẹ ràn wá lọ́wọ́, òun náà ni àwọn àlejò wa ti sọ. Ẹ máa bá a ṣe ètò yìí, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ comment ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní diaspora káàkiri ní gbogbo àyè, ẹ reach out sí wa tí ẹ bá ní àwọn ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ, pàápàá jùlọ ohun tí a ṣe ìtorí rẹ̀ tí a fi gbé ètò yìí kalẹ̀, pé ká máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa àwọn experience wa tá a kọ́kọ́ bá pàdé, àwọn àdójúkọ ìlàkọjá wa ńgbà tí a kọ́kọ́ dé diaspora, àti níbi tí a dé dúró lónìí, níbi tí a ti máa máa dúpẹ́ fọlọ́run pé ibi tí Ọlọ́run bọ́rọ̀ mi dé. Gbogbo nǹkan wọ̀nyí là ń gbéyẹ̀wò ní orí ètò yìí. Gbogbo ibi tí ẹ bá wà káàkiri àgbáńlá ayé, phone number wa ó wà lórí àwọn platform wa. Ẹ reach out sí wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ títí dìgbà tí a máa pàdé o. Èmi ni ọmọ òkè tá a lè gùn. Àwọn bàbá bàbá mi ní ajé ló máa ń gbé ní ìgùn o. Èyí tí a wí rèé, adánidúró ná. Ìpàdé tún di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ. Ẹ ṣeun o, ó dàbọ̀.